Ọba tí ó máa bẹ̀rù abẹ́ àwọn tó sọ ọ̀pọ̀lọpọ̀ láti ọlá àti ìgbẹ̀ fún aṣíwájú ẹ̀dá lẹ́jọ́ ọmọ àti gbogbo àwọn ará rẹ̀ àti mùsùlùmí títí di ijọ́ ọ̀gbẹ̀dà òkèèyàn. Èyí tí a ó fi sọ̀rọ̀ lónìí ní ṣókí ṣókí ṣókí, òun náà ni nípa àwọn ọjọ́ tá a wà yìí, àwọn ọjọ́ mẹ́wàá yìí, àwọn ọjọ́ olóore, àwọn ọjọ́ alálùbáríkà, àwọn ọjọ́ tí Ọlọ́run ọba máa ń fún wa ní àìmọye ìlọ́po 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 láàdá. Àti wà náà àwọn ọjọ́ yìí ní yóò parí lọ́dọọdún. Àwọn àmì Ọlọ́run ọba àti ọba rẹ̀ kó mọ́sà ẹ̀rọ iṣẹ́ dáadáa fún gbogbo wa. Ọ̀kan nínú tó pàtàkì iná ní pé ní ká máa ṣe dáadáa láti òní lọ, ká tún fún dáadáa wa nígbà tó tẹ́lẹ̀. Èyí tó tún wá wà ní ká gbọ́dọ̀ ṣe iná ìní ọjọ́ kẹsàn-án, a gbọ́dọ̀ gbààwẹ̀ Àràfá orí àdísì bàbára tó bí òjíṣẹ́ ńlá Muhammad sọ̀rọ̀ nípa oore tó rọ̀ mọ́ ààwẹ̀ ọjọ́ Àràfá. Ó ní ẹni tó bá bá lọ ọjọ́ Àràfá, ọjọ́ kẹsàn-án oṣù tá a wà yìí ní sọjọ́ Mọ́ndé tí ń bọ̀ yìí. Ọlọ́run wájú ọ̀la rẹ̀ ga yóò ní kí á pa ẹ̀ṣẹ̀ ọdún kan tó ti kọjá rẹ́ nínú tó ẹ̀sìn láburú. Wọ́n tún wá pa ọdún kan tí ń túbọ̀ ó tún parẹ́. Adẹ́gbẹ́ ní ẹ̀bá kú láàrin ìwà dáńdà lónìí. Ẹ̀dá gbàwẹ̀ ọjọ́ kẹsàn-án oṣù táwọn. Ẹlẹ́kẹta, òun náà ní ọdún, ó yẹ ká gbára káwọn sọ tó dáa lọ́jọ́ ọdún, ká máa gbọ́rọ̀ tóbi, ká máa gbọ́rọ̀ tóbi káàkiri lọ yìí, káàkiri kí ìgbà. Fún àti àbá ní agbára àti pẹran, ẹran iléyá, ọjọ́ kẹwàá oṣù tá a wà yìí, ọjọ́ tá a gbọ́dọ̀ pẹran ni. Tọ́mọ tí a bá ní agbára àti pẹran, kò sí ẹ̀sìn kan tó ṣe fọ́lọ́ lọ́jọ́ kẹwàá tó kọ́ pẹran lọ. Eléyìí ló ti sẹ́lá Muhammad mo sábà sọ pé ní gbogbo ohun kọ̀ọ̀kan, irun kọ̀ọ̀kan lára ewúrẹ́ náà tó pa, irun kọ̀ọ̀kan wọ́n mọ̀ fún ọ ládá. Àwọn òjíṣẹ́ wá béèrè, wọ́n ní ya Rasulullah sallallahu alaihi wasallam, awọ ńkọ́, awọ tó wà lára ẹran ńkọ́? Ó ní gbogbo awọ tẹ́rin irun kọ̀ọ̀kan àmọ̀ fún ládá. Nínú ẹ̀kọ́ ẹja mọ́sà ẹmẹ́jà sáwọn ìta pẹran lápá mẹ́wàá ogún ọgbọ̀n ọgọ́rùn-ún fún àti abalabala káwọn yóò bá ní tí wọ́n jẹ lọ́nà. Èyí tá a gbọ́dọ̀ mọ̀ ní pé ní bàbá ńlá wa Ibrahim alayhi salatu wasalam, ó ní ẹni àkọ́kọ́ tó paléyá. Ọmọ rẹ̀ ló fẹ́ fi pa. Ọlọ́run wá wá gbà á, ó wá la ọmọ náà, ó wá fún ní in tí ó pa lẹ́yìn ọmọ tó ní pé ló ti ṣàdúrà ìpẹ̀lú Ọlọ́run wá fún mi lọ́mọ, Ọlọ́run wá fún lọ́mọ, nígbà tó ọmọ náà dàgbà tó wá ń lọ rèé pa. Lọ́lẹ̀ fi ṣe léyà, ó sì gbọ́, ó sì gbà, wọ́n náà sì gbà. Eléyìí ló pàtó ẹgbẹ́ ní Mùsùlùmí, a gbọ́dọ̀ jẹ́ ní tó láfaradà, àtàbíyà, àfaradà, àfaradà pàtàkì ní gbogbo tá a bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ò láfaradà. Tí nǹkan bá ti yẹn ní ẹ lára díẹ̀ ló mọ̀ ké. Ó fẹ́ pa ọmọ ẹ nítorí tọ́lọ́wọ́ wa. Ọmọ náà sì gbàgbé ní kí á pọ̀ nítorí tọ́lọ́wọ́. Àwọn abẹ́ ọlọ́wọ́ wa jọra rẹ̀ dá. Kó mọ́ sáà wà nú ilé ayé bí àti ọ̀run. Kó fọkàn wa balẹ̀ lẹ́yìn wa nílé wa àti orílẹ̀ wa Nàìjíríà àti gbogbo orílẹ̀ mùsùlùmí lápapọ̀ àmín. We give thanks to Almighty Allah,